Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, kálẹ́ òní àkókò tó bá bá oníkálukú. Mo fẹ́ yànnà náà ọ̀rọ̀ yìí torí pé mo expect pé kí àwọn èèyàn kó sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ò sọ̀rọ̀ nípa ẹ̀ lórí pé Sister Jaiye Kuti, ẹ bọ́ síta. Meanwhile, àwọn èèyàn ti sọ fún yín pé ẹ má bọ́ síta láti sọ̀rọ̀ o, torí pé ẹ̀yin ló mú o. But ṣe mọ̀ pé tí ọ̀rọ̀ bá gbẹ́nu èèyàn, tó o bá tí ì sọ, ara ẹ̀ ò ní balẹ̀, torí pé àwọn èèyàn dẹ̀ jókòó. Ṣe mọ̀ wípé indirectly, by style, àwọn tẹ̀ ń báwí náà ní fans tiwọn, tẹ́ ẹ̀ bá tiẹ̀ dárúkọ wọn. Sister Jaiye Kuti, èèyàn bíi méjì ti sọ fún yín pé ẹ má sọ̀rọ̀ bọ̀, ẹ ní ẹ máa wá sọ̀rọ̀ bọ̀. Mo fẹ́ kí nǹkan kan yí àwọn èèyàn, torí pé many people sọ̀rọ̀ yìí, torí pé ẹ fi style bá Bàbá Lápẹ̀nìwí àti Bàbá Lálùdé. Bàbá Lálùdé ò wá tọrọ owó. Point of correction, Bàbá Lálùdé kò bọ́ síta láti tọrọ owó. Kàmọ́ NEPA Boys ló sọ wípé láti ọdún tí àwọn bàbá yìí ti ń ṣiṣẹ́, wọn ò ní mọ́tò. Ẹ má gbàgbé pé wọ́n ní kẹlòmíì máa ní ọlọ́yìnbó tó máa fi dọjọ́ ogbó, lè di ọmọ tó bí nínú ló máa padà fa ọkọ ẹ̀ lọ sí ìlú òyìnbó, bóyá kó lọ bá wọn tọ́mọ ni àbí kọ́ mọ́ invite wọn wá sí ìlú òyìnbó. Ẹlòmíì wá ní o máa kọ́lé láyé, ó lè má rí ilé kọ́, ó lè jọmọ ló máa kọ́lé fún. Ẹlòmíì wá ra lẹ̀, owó tó máa wà lọ́wọ́ ẹ̀ gan ó lè má tó nǹkan àkọọ́lẹ̀ nìkan tó wọn ni mo fún ẹ nílẹ̀, ó ti donílẹ̀ náà nìyẹn. Gbogbo akọ́lá máa kọ́lé láyé o, gbogbo akọ́lá máa ro mọ́tò láyé o, gbogbo wa kàn sáré ọrọ̀ ni nínú ayé. Àmọ́ Ọlọ́run má jẹ́ kí a dàgbà yà, ká dàgbà òṣì. Tí wọn ò bá fi àìsàn san fún wọn pé ẹ gba owó hospital, tó máa ń fowó dùnú fún wọn tí wọ́n ń jẹ́ lójú ayé wọn, àwọn olólùfẹ́ wọn, ó tó kíyàn appreciate. Bàbá Lálùdé kò bọ́ síta. Kàmọ́ ló ní ẹni àwọn fans bẹ̀rẹ̀ sí ṣeré tó yìí, tẹ̀ ti pẹ́ nídìí eré yìí, kò yẹ kẹ́ ẹ tún máa gbé ọ̀kadà wá sí location mọ́. Ní ògbó wípé nínú ààrẹ pé ẹ jẹ́ kó wo mú o ní àpò ara ti tòun yẹn, Kàmọ́ NEPA Boys ní àpò ara tòun o àti àwọn olólùfẹ́ yín pátápátá, gbogbo èèyàn, ẹ jẹ́ ká da yín lọ́lá, ká gbé mọ́tò sí yín léde. Bàbá Lálùdé kò wá gbégbá bára, kò dẹ̀ sẹ́ni tí ò lè yọ̀ sí ọ̀rùn àwọn fans ẹ̀. Kàmọ́ ló make move yẹn fún bàbá Lálùdé. Ní bàbá Lápẹ́ní dẹ̀ jowú nǹkan tó dáa. Bàbá Lápẹ́ní ní èmi náà ń kọ́ ẹ̀rà fẹ́mi náà. I don't think something is bad there. Èmi náà ń kọ́ nígbà tí Kàmọ́ tó fẹ́ ra mọ́tò, tó ń gbèrò láti ra mọ́tò fún bàbá Lálùdé, àwọn fans náà lọ sọ wípé ṣé o ti délé bàbá rí tó kọ́kọ́ fẹ́ ra mọ́tò? Ṣé o ti délé ẹ̀ rí? Fans ló sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ gbéra, wọ́n lọ sílé bàbá Lálùdé. Bàbá Lálùdé dẹ̀ sọ bẹ́ẹ̀. Bàbá Lálùdé ní òun dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ilé tóun kọ́ yìí, ìrànlọ́wọ́ àwọn olólùfẹ́ òun náà ni, kò ṣe pé owó ara òun, àwọn èèyàn ló ràn òun lọ́wọ́ tóun fi kọ́lé yìí débi tóun kọ́ dé yìí. Point of corrections, gbogbo yín pátá lẹ wo fídíò yẹn tẹ́ ẹ bá gbàgbé. Ọlá àwọn ẹlẹ́ni, ènìyàn bí ènìyàn, àwọn tó ń gbádùn wọn ni wọ́n ṣàánú fún wọn. I don't think something is bad in it. Wọ́n ní tíyàn bá dákẹ́, ó ní tààrẹ̀ á bá dákẹ́. Ṣé bí bàbá yẹn ò ṣe dákẹ́, tóun náà sọ pé ká mọ́ jẹ́ kí àwọn olólùfẹ́ mi náà ṣe tèmi náà fẹ́mi náà, ṣé ó jẹ́ ẹ̀kọ́ tó bad? Àwọn bàbá yẹn ò sọ wípé bí ń pa àwọn o, wọn ò sọ pé àwọn ò kì í ṣọmọ o. Ṣé ká fi sára kákú ni? Wọ́n ń gbọ́ wọn wá sí location, wọ́n ń ṣe fàájì o, àmọ́ àyè mọ́tò yọ fún wọn. Ẹ̀yẹ̀ yẹn mọ nǹkan kan, bí Ọlọ́run bá ní wà kọ́lé, ó ṣeé ṣe kó jẹ́ wípé èèyàn ni ó máa kọ́ fún ẹ. Ó lè má mú owó lápò ara ẹ, kó jẹ́ ọmọ inú ẹ ni ó máa kọ́ fún ẹ, torí pé ẹni tó máa kú lọ́la kò tí ì mọ kú tó máa pa òun. Sister Jaiye, wọ́n sọ fún yín pé kẹ́ má jáde, ẹ dẹ̀ jáde by style, ẹ̀ ń sọ̀rọ̀ fún àwọn wọ̀nyí. Mo fẹ́ sọ fún yín o, Sister Jaiye Kuti, ọ̀ bọ́ síta láti wé gbégbá báárà. Àwọn táyìn sọ pé wọ́n dójú tì yín yìí, àwọn kọ́ o, àwọn fans wọn, àwọn èèyàn ló rò ó pé ẹ jẹ́ ká dá wọn lọ́lá, torí téèyàn bá dákẹ́, tààrẹ àbá dákẹ́. And I don't think something is bad there. Ẹ mọ̀ kó tó máa ń tẹ̀kẹ̀ èèyàn ni kíyàn náà fẹ́ tọrọ owó ṣá. Ẹ mójú títì tó wà mẹ́ ṣe rí tí bá tú fún yín, ẹ̀yin èèyàn, ìtumọ̀ kíyàn tọrọ owó. Ẹlòmíì, owó tó fún ẹ, ó fẹ́ ìgbàdùn báríkà lára ẹni, ó gbégbá owó, òun tọrọ owó. Ọlọ́run jẹ́ kó tún padà wá tọrọ míì. Àwọn èèyàn tó bá tọrọ owó lẹ́nu tí ò ní nìkan fi ṣe, á tún padà wá tọrọ míì, torí àwọn tó fún ẹ ò mọ ibi tó ti jáde. Ẹlòmíì, èèyàn tó máa tọrọ owó tó ń wá àdánwò ní nǹkan tó ṣe tó ní kó lọ kówó fún, á dẹ̀ kówó fún ẹ kí ayé tiẹ̀ lè dáa. Do you think it's easy kéèyàn bọ́ sí orí íńtánẹ́ẹ̀tì kó máa tọrọ owó?
Kò easy, màmá. Táwọn èèyàn bá wá ń pariwo, àwọn èèyàn ló ń pariwo pé TAMPAN ó ràn wọn lọ́wọ́ o, àwọn ANTP, àwọn olóṣèré Yorùbá, wọn ràn wọn lọ́wọ́, wọn gbégbá kinní kan o. Àwọn èèyàn kàn fi yẹn sọ̀rọ̀ ni, wọ́n kàn ń sọ̀rọ̀ yẹn ni so that wọ́n lè máa ràn wọn lọ́wọ́, torí àwọn àgbàlagbà náà ṣe ń sọ̀rọ̀, àwọn tó ti sick sick sílé, ẹlòmíì tí wọ́n mójútó wọn, ẹlòmíì tí ò sí nǹkan kan tí wọ́n ń ṣe fún wọn. Ṣẹ́jọ́ torí pé akẹ́gbẹ́jọ sóní kẹ́ ẹ kọ́lé fẹ́lòmíì ni, àmọ́ ìlera wọn ni àwọn èèyàn ń fight fún pé so nǹkan ṣẹlẹ̀ báyìí, tó bá pẹ́ ara TAMPAN kan ló bá gbé àwọn people yìí jáde, irú bàbá skèbébébébé àbí kí náà pe bàbá yẹn, kò sẹ́ni tó máa complain. Wọ́n ní à ẹni tíátà yẹn ń ṣiṣẹ́ o, àmọ́ torí pé àwọn ará àta ló ń gbé wọn jáde, àwọn ará àta náà ló ń wá wọn kiri, àwọn ará àta náà ló ń wà ní ìkòkò sásùn wọn pé ah, bàbá yìí bo ló wà, àrímọ́nu fíìmù, ṣọ́ ti kú ni, ṣọ́ wà láyé ni. Àwọn olólùfẹ́ wọn tọ̀wọ́ pé ah, àwọn people yìí bo ló wà, àwọn ló ń tú kòkó wọn. Àwọn míì dẹ̀rẹ̀ wọn ò dúró káwọn èèyàn wá wá wọn, wọ́n èdè ń para wọn síta pé àwọn sì kí o, ẹ gbà wọn o. Kò sí nǹkan tó burú ń bẹ̀ o, màmá mi àti gbogbo ẹ̀yàn olólùfẹ́ wọn pátápátá. Tó bá jẹ́ wípé àwọn actor and actress wọ́n ń ṣe ìgbésẹ̀ yẹn fún ara wọn láàrin ara wọn, tó ń ké gbàjarè síta, tí wọ́n ń pariwo fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pé ẹ ràn wá lọ́wọ́, àwọn èèyàn ò ní complain. But torí pé àwọn ará àta ni wọ́n rí wọn tó jẹ́ àwọn olólùfẹ́ wọn tó dẹ̀ ń gbé wọn síta, òun ló jẹ́ káwọn èèyàn máa pariwo TAMPAN, ẹ̀yin òṣèré, ẹ̀yin kìíní kan kan tó fà á nìyẹn o. Not that wọ́n disgrace yín o, ṣe ti gbọ́ mà? So bàbá Lálùdé àti bàbá Alápinni, wọn ò tọrọ owó. Even kárí ọlọ́dọ̀ gan, wọn ò tọrọ owó. Gbogbo wọn ń yọ̀ sí Ọlọ́run lọ́rùn ni pé ẹ ṣàánú èmi náà. There's no nothing bad in that. Wọn ò dáwọ́ pọ́sí fún wọn náà, wọn ò dáwọ́ hospital fún wọn náà. Gbogbo èèyàn tó bá wá dáwọ́ fún wọn torí pé láti fi gba nǹkan lára wọn ni, ó wá kó òun náà, ó kó Ọlọ́run, torí èèyàn tó dáwọ́, àwọn èèyàn mọ mí nìyẹn, wá dáwọ́ fẹ́ lómi, kò ní mọ ohun tó máa fi ṣe. Ó lè fọwọ́ yẹn padà fún wo àìsàn ẹlòmíì. Ẹni tó máa tọrọ owó ló ń wá káàkiri, ẹni tí nǹkan ṣe tó bá dẹ̀ ti kó fún ara lè tu òun. Ẹ wo, ẹ má jẹ́ ká tú bẹ̀. Àní rí ìdánwò, àní rí àdánwò. Wọ́n ní ìlú lọ sínú ayé, ó ní kò ṣe pé àní rí àdánwò, ó ní àní kò ní borí wa ni, ogun ò ní borí ayé wa ni. Sister Jaiye Kuti, èmi ò sọ pé bẹ́ẹ̀ sọ̀yìn ò dáa o, àmọ́ lọ́dọ̀ ti tèmi fẹ́ clarify fún yín pé sister àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá, Sister Jaiye Kuti àti gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń gbọ́ wa pátá, tẹ́ ń sọ pé ah, right ni, èmi sọ pé kò ṣe right o. Mo fẹ́ ṣàlàyé fún yín pé ṣe rí tí àwọn ènìyàn bá jáde tó ń sọ pé à, ẹ̀yin olólùfẹ́ mi, a fẹ́ nǹkan báyìí, I don't think ó bad, nítorí pé wọn ò ṣe 419, wọ́n bọ́ síta ni. Ṣó ti yé yín? In other way round, bí a ṣe ń wo ọ̀rọ̀ ó máa ń yàtọ̀. Mo máa ń sọ pé ibi tó kọjú sẹ́nìkan, ìdí ló kọ sẹ́lòmíì. Tó o bá sọ̀rọ̀, ibi tó kọ síwájú sí ẹ, ìta ibòmíì ló kọ sí ẹlòmíì. Kọ́lọ́njọba fúnyàn ní ọ̀rọ̀ sọ ni. Mo dúró náà, ire o.